Ẹ tún kú ojúmọ́ o. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Lójú ewé kìíní ìwé ìròyìn The Nation fún tèmi, wọ́n ní àjọ DISCO, àwọn tí wọ́n ń pín iná kiri, wọ́n ní wọ́n ń sa gbogbo ipá, wọ́n ń sa gbogbo eré láti rí i wípé wọ́n fi owó kún owó iná. Wọ́n wá ọ̀nà láti gba approval kí wọ́n fòǹtẹ̀lù wípé owó iná tà ń lò ní Nàìjíríà, wọ́n tún ló kéré. Tá a máa ṣe lórílẹ̀‐èdè yìí, èmi ò mọ̀ o. Ṣé tepo tá a sì ń bá pò ìyẹn ni ò tí ì tó, ó ń pò wá nú. Wọ́n tún ní à wọ́n tún fẹ́ fi kówó ná. Ọlọ́run kó yà wọ́n o. Kí ló ṣẹlẹ̀? Èmi ò mọ̀ o. Ṣé President Tinubu, ṣé ó ti fòǹtẹ̀lù? Wọn ò sí ń bẹ̀, kò ṣojú mi. Gàràgbà gàràgbà ni mo rí o lójú ewé kìíní ìwé ìròyìn The Nation. Kó.